A máa kú déédé àsìkò yìí, yóò dára fún wa lágbára Ọlọ́run. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú ìwòran yín láti iléeṣẹ́ wa, Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Èní nínú oṣù kẹwàá, Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú ìwòran yín. Kẹ́ ẹ tó gbàròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, à ń padà bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn tiwa, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní mẹ́ni tó mọjúsọ okùn náà ní òtù. Ọ̀kan nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí tó wá láti àárín gbùngbùn ìpínlẹ̀ Kaduna, Shehu Sani, mà ló ti ju ọ̀rọ̀ ńlá kan sílẹ̀, ọ̀rọ̀ kàbìtì èyí tó tóbi tó sì ní ọgbọ́n òun ìmọ̀ àti làákàyè nínú o. Bí àwọn ọlọ́gbọ́n bí wọ́n bá lè fi ọgbọ́n bá ọ̀rọ̀ náà rìn kí wọ́n sì fi tò ó bó ti sọ̀rọ̀. Shehu Sani ní bí ààrẹ Bọ́lá Tinubu bá lè ní ìjákulẹ̀ nínú ètò ìṣèjọba rẹ̀ èyí tó ń ṣe lọ lọ́wọ́ yìí, ó ní yóò nira o fún ẹni tí yóò gba ìjọba lọ́wọ́ rẹ̀ láti tún orílẹ̀-èdè Nàìjíríà tò. Shehu Sani ní ọ̀nà tí Tinubu gbà ṣe ìjọba yìí, ó jẹ́ ọ̀nà tó lè gbà fún ẹni tí yóò gba ìjọba lẹ́yìn rẹ̀ láti tètè yé dáadáa, kó sì mọ ọ̀nà tóun náà yóò gbà láti mú ohun gbogbo kótùbà kótùṣẹ o. Ó ní òun ṣe àpèjúwe Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n nínú òṣèlú tó ní ọgbọ́n ìmọ̀ òye. Shehu Sani ní Tinubu sì ní àǹfààní láti fi orúkọ rere, ìtàn rere lélẹ̀ kó lè ní nǹkan àdébá lọ́jọ́ iwájú nígbà tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọn yóò bá bẹ̀rẹ̀ sí ní ṣe àpèjúwe orúkọ rẹ̀ lẹ́yìn tó bá kúrò lórí ipò. Ó ní bá a bá wo ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, Shehu Sani ní ìlú ò fararọ̀ àfi bá a bá parọ́ fún ara ẹni o. Ó ní kì í sì ṣe wípé bóyá Tinubu ò gbìyànjú, ọ̀nà tó gbà ní àti àwọn ènìyàn kan tó kó tira èyí tí wọ́n kọ̀ láti ṣòtítọ́ pẹ̀lú rẹ̀ ló mú kí gbogbo nǹkan kó máa rí rúdurùdu bó ti rí yìí o. Shehu Sani wá rọ ààrẹ Bọ́lá Tinubu láti lo àǹfààní yìí kó má já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí kobo, bákan náà kó má ṣe kọjú ìgbàgbọ́ àti ìrètí wọn sí òrùn alẹ́, kó lo àǹfààní èyí tí Ọlọ́run fún yìí láti lè tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, kí gbogbo nǹkan kó tùbà kó tùṣẹ, kí ìlú kó lè fararọ̀, kó sì rí dájú wípé ohun gbogbo tó ṣe ìlérí rẹ̀ fáwọn ọmọ ilẹ̀ yìí lásìkò ìpolongo ìbò rẹ̀ síwájú ètò ìbò ọdún 2023 kó gbìyànjú kó mú ṣẹ o. Shehu Sani ni ó tiẹ̀ jẹ́ ìyàlẹ́nu fún òun wípé àwọn ẹgbẹ́ alátakò gbogbo èyí tó yẹ kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba tó ń bẹ lórí àlééfà, ó ní àtakò, ọ̀rọ̀ búburú, ọ̀nà tí wọn yóò gbà gbé ààrẹ ṣubú ní kálukú wọn yóò máa wá kiri léyìí tí ò sì yóò rí bẹ́ẹ̀. Ó ní fi òsì wẹ ọ̀tún, fọ̀tún wẹ òsì, òun náà ní ọwọ́ fi mọ́. Gẹ́gẹ́ bí Shehu Sani bó ti ṣe àpèjúwe, ó wá rọ ààrẹ Tinubu àti àwọn tó kó tira o láti ṣe òtítọ́ tòun ti ìbẹ̀rù Ọlọ́run kí wọ́n lè ní àbọ̀ rere lọ́jọ́ ọ̀la. Ìyanṣẹ́lódì tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga fáfitì ilẹ̀ wa gùnlé láti bí ọjọ́ 10 sẹ́yìn, àwọn ASUU ni wọ́n ti fagilé ní ọjọ́rùú tí í ṣe ọjọ́ 22 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn àsọyépọ̀ kan èyí tí wọ́n bá àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ASUU tí wọ́n bá wọn sọ ò, ìjọba àpapọ̀ àti àwọn aṣòfin ilẹ̀ yìí, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n ti dá sí ọ̀rọ̀ náà ló mú kí wọ́n ní ìyanṣẹ́lódì náà kí wọ́n fagilé lọ́wọ́ yìí láti fi gbọ́ ọ̀rọ̀ ohun tí ìjọba àpapọ̀ yóò ṣe, èyí tí wọ́n sì ti fún ìjọba àpapọ̀ ilẹ̀ wa ní gbèdéke oṣù kan o láti mú ìlérí wọn èyí tí wọ́n ti ṣe fún wọn látọdún 2009 pẹ̀lú àwọn àdéhùn ọ̀hún kí wọ́n lè mú ṣẹ. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, lẹ́yìn gbèdéke oṣù kan yìí èyí tó ti bẹ̀rẹ̀ sí ní kara rẹ̀ láti ọjọ́rú ọjọ́ 22 nínú oṣù kẹwàá ọdún yìí, wọ́n ní tí ó bá fi di ọjọ́ 22 nínú oṣù kọkànlá, bí ìjọba àpapọ̀ ò bá mú ìlérí ọ̀hún ṣẹ, wọ́n ní késekése òun ni wọ́n rí kàṣàkàṣà ń bọ̀ tí ṣe ọba késekése o. Gẹ́gẹ́ bí àjọ ASUU ti sọ̀rọ̀ náà, ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ọ̀hún, ọ̀jọ̀gbọ́n Chris Piwuna, eléyìí tó jókòó ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìjọba àpapọ̀ àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà.
Tó ń ti àwọn ènìyàn tó dá sí i àti àwọn tí wọ́n jẹ́ lẹ́nu lọ́rọ̀ nínú ẹgbẹ́ ASUU ni wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún léde ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí, tí wọ́n sì ní kì í ṣe wípé ó dùn mọ́ àwọn náà nínú bí wọ́n ṣe ń yanṣẹ́lódì, bí kò ṣe wípé ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Bí ènìyàn bá ń ṣiṣẹ́, ó yẹ kó lè tẹ́wọ́ gbowó láti lè máa tẹ̀síwájú. Òun ni ó jẹ́ kí orí rẹ̀ kó wú o láti lè ṣiṣẹ́ ọ̀hún dáadáa o. Gẹ́gẹ́ bí wọ́n ti jókòó sọ di mímọ̀ ní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún tá a wà yìí ni wọ́n ní ìyanṣẹ́lódì náà ti bẹ̀rẹ̀ síwájú kí wọ́n tó fagilé ní ọjọ́ 22 oṣù kẹwàá ọdún yìí, tí wọ́n sì ní ìrètí pé síwájú gbèdéke oṣù kan yìí, ìjọba àpapọ̀ yóò ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún ẹgbẹ́ náà. Ṣé ohun gbogbo tí a bá ń ṣe, ká ṣe pẹ̀lú òtítọ́ ọkàn tó ń ti ìbẹ̀rù Ọlọ́run, nítorí wípé bá a ti yọ́só òun náà là yọ́gbọ̀. Bó o ti ń ṣe dáadáa làwọn kan bẹ níkọ̀rọ̀ láti máa wò ó ìwà dáadáa tó ń wù, kí wọ́n lè fi yìn ọ́ pẹ̀lú ọ̀rọ̀ dáadáa eléyìí tí wọn yóò fi fún ọ o. Adíá fún ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ LASTMA ní ìpínlẹ̀ Èkó, èyí tí ọlọ́kọ̀ kan ní ìpínlẹ̀ Èkó ní agbègbè Ọkọ́ta tó fún ní 20,000 náírà gẹ́gẹ́ bí owó láti fi ẹ̀mí ìmoore hàn sí iṣẹ́ takuntakun tí òṣìṣẹ́ LASTMA ọ̀hún tó ń ṣe, ṣùgbọ́n tí òṣìṣẹ́ LASTMA náà tó kọ̀ wípé kó máa lọ o, iṣẹ́ tí òun ṣe iṣẹ́ ìjọba, iṣẹ́ tí òun sì gbà lọ́wọ́ ìjọba gẹ́gẹ́ bí ará ìlú láti jẹ́ kí ọ̀nà gbígbà kó dìrọ̀rùn fún wọn ni. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ́, òṣìṣẹ́ LASTMA náà èyí tí wọ́n porúkọ rẹ̀ ní Muyibi Adémọ́lá o, Bravo 27 ní agbègbè Ọkọ́ta, eyín ní àgọ́ Ìbíwòye ní agbègbè Ọkọ́ta ní ìpínlẹ̀ Èkó ní ọ̀sẹ̀ tá a wà yìí ni wọ́n ní ọ̀kan nínú àwọn ọlọ́kọ̀ ló pe àkíyèsí Adémọ́lá síbi agbègbè àgọ́ Ìbíwòye pé súnkẹrẹ fàkẹrẹ ó ti kóra jọ ń bẹ̀, èyí tó ti ń ṣe ìdènà àti ìdíwọ́ fún ọkọ̀ láti lọ gerege lójú ọ̀nà. Wọ́n ní ní gẹ́rẹ́ tí wọ́n sọ fún Muibi Adémọ́lá ló lọ síbẹ̀, láàrin ìṣẹ́jú àáyá ló sì bẹ̀rẹ̀ sí ní darí àwọn ọkọ̀ ọ̀hún, èyí tí ọ̀nà ọ̀hún bẹ̀rẹ̀ sí ní já gerege o, èyí tó fà á nínú àwọn ọlọ́kọ̀ náà láti wòye pé dájúdájú ọ̀gbẹ́ni yìí ènìyàn rere ni, tó sì mú iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́. Èyí tí wọ́n ní awa ọkọ̀ náà ó yọ 20,000 náírà nínú àpò rẹ̀ láti fi fún òṣìṣẹ́ LASTMA yìí Adémọ́lá ò wípé kó gbà kó fi wá nǹkan rà, inú òun dùn sí iṣẹ́ tó ṣe gẹ́gẹ́ bó ṣe ń darí ọkọ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní já gerege o, gẹ́gẹ́ bí owó ìfi ìdùnnú àti owó ìwúrí èyí tí wọ́n fún. Ṣùgbọ́n tí òṣìṣẹ́ LASTMA ọ̀hún kọ̀ jálẹ̀ láti gba owó náà pẹ̀lú ọ̀rọ̀ kan lẹ́nu wípé iṣẹ́ tí òun yàn ni o, òun sì láti ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Oníwọ̀nba owó péréte èyí tí ìjọba ìpínlẹ̀ Èkó àti àjọ LASTMA fún òun, ó ti tó òun. Wọ̀nyí ni àwọn ọ̀rọ̀ tó tẹnu òṣìṣẹ́ LASTMA ọ̀hún Muibi Adémọ́lá jáde, tí ò sì gba owó náà, tó ní kí ẹni tó fóun kó máa mú lọ, èyí tó jẹ́ ìwúrí. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ LASTMA, èyí tó ní òun rí Muibi Adémọ́lá gẹ́gẹ́ bí olóòótọ́ tó ní ìbẹ̀rù Ọlọ́run tó sì ní ayọ̀ ọkàn. Ó wá rọ àwọn tó kù láti wo ìwà rere èyí tí Adémọ́lá wù, káwọn náà máa wù ú, torí pé gbígba owó, pàápàá jù owó tí ò tọ́ sí ni bí owó kọ́bẹ́, owó gbà má bínú tó jẹ́ owó ẹ̀yìn láti má lè jẹ́ ká mú ẹni tó ṣẹ̀, irú àwọn nǹkan wọ̀nyí a máa ta epo sí àlà èèyàn láwùjọ. Wọ̀nyí ni àwọn ọ̀rọ̀ tó jáde láti ẹnu ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ LASTMA, Taofeek Adébáyọ̀, èyí tó ní ọ̀gá àgbà àjọ LASTMA náà, Ọlálékan Bákàrè Ọ̀kí, ó fi kí Adémọ́lá tó sì lù lọ́gọ̀ọ́ ẹnu tòun ti ọ̀rọ̀ ìwúrí èyí tí wọ́n fún un. Olè kan rèé èyí tó ti rí ẹ̀wọ̀n gbére he ní ìpínlẹ̀ Èkìtì láti ilé-ẹjọ́ gíga tó kalẹ̀ sí Adó Èkìtì, olúlu ìpínlẹ̀ náà, èyí tí wọ́n ní kí wọ́n lọ ju ọ̀gbẹ́ni ẹni ọdún 27, eyín Alex Peter, sínú ẹ̀wọ̀n gbére látàrí ìdígunjalè, ìsopàǹpàpọ̀ láti ṣiṣẹ́ ibi. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, àti ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2022 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú lọ ilé ẹjọ́ o, síwájú kí ìdájọ́ ọ̀hún tó wáyé nínú ọ̀sẹ̀ tá a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ́, ẹni tó rojọ́ tako Alex Peter nílé ẹjọ́, èyí tó ní ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2022 ń lòun àti àwọn tó kù rẹ̀ tó ti na pápá bora Títí di àsìkò tí wọ́n fi ṣèdájọ́ rẹ̀ yìí ni wọ́n so pàǹpápọ̀ lẹ̀dí àpòpọ̀ láti lọ jí ọ̀kadà alùpùpù ọ̀gbẹ́ni kan tí wọ́n pè ní Augustine Stephen, tí wọ́n sì gba owó tó ń lọ bíi 15,000 náírà, ₦15,000, èyí tí wọ́n sì gbé sá lọ síwájú kó tó jẹ́ wípé Alex Peter nìkan ń lọ́wọ́ àwọn agbófinró ńlótó tí àwọn tó kù rẹ̀ ti sá lọ. Àtìgbà yìí ló ti bẹ̀rẹ̀ ilé ẹjọ́ kó tó di wípé ìdájọ́ rẹ̀ wáyé nínú ọ̀sẹ̀ yìí, tí wọ́n sì ní láìsí àwáwí, ẹ̀wọ̀n gbére òun ni Alex Peter ní kí wọ́n lọ fi sí gẹ́gẹ́ bí ìdájọ́ láti ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Èkìtì. Lákòótán nínú ìròyìn wa fún tòní, ṣé Yorùbá bọ̀, wọ́n ní àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò ọmọ eriwo. Ọ̀kan nínú àwọn olórin tàkasúfèé ọmọ ilẹ̀ wa Nàìjíríà, Michael Ọláyínká, tí gbogbo èèyàn mọ̀ sí Ruger, òun mà ló ti kan ominú sí ètò ààbò èyí tó mẹ́hẹ lórílẹ̀‐èdè yìí, pàápàá jù àwọn ajínigbé o. Ruger tó ṣe àpèjúwe ìjínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí iṣẹ́ báyìí fún àwọn oníṣẹ́ ibi kan èyí tí wọ́n mú lọ́kùnkúndùn láti máa jí àwọn ènìyàn gbé, gba owó lọ́wọ́ wọn, èyí tí ò sì mówó lẹ̀ kí wọ́n pa á, tàbí tí àwọn ẹni rẹ̀ tó bá tètè fi owó sílẹ̀ tí wọn yóò pa onítọ̀hún. Ó ní bẹ́ẹ̀ sì ni àwọn kan ó mówó lẹ̀, wọ́n ó sì tún pa ẹni tó ń bẹ ní àkàkà wọn, èyí tí wọ́n torí rẹ̀ lọ kó owó jọ lọ́tùn lósì kí wọ́n lè fi gbà á kúrò lákàkà àwọn ajínigbé ọ̀hún. Ruger èyí tó fi ọ̀rọ̀ náà léde ṣe é lálàyé wípé ọnú òun gbọgbẹ́ gan o, ìbànújẹ́ sì gba ọkàn òun lórí ètò ààbò ilẹ̀ yìí tó mẹ́hẹ̀ àti bí àwọn ajínigbé ṣe ń jí àwọn ènìyàn gbé tí wọ́n sì ń ṣe ohun tí ò dáa fún wọn. Ó ní òun ronú nínú ọdún pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésì àti ọdún tuntun èyí tó ń bọ̀ lọ́nà yìí ní àsìkò December yìí, wípé àwọn tí ó rìnrìn àjò láti ìpínlẹ̀ kan sí kan tí a bá àwọn tí ó darí dé láti orílẹ̀-èdè ibòmíì padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá bá àwọn mọ̀lẹ́bí wọn ṣọdún, wípé báwo ni wọn yóò ṣe rìn tí wọn yóò mórí bọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi ajínigbé yìí. Tó tún sọ wípé tí ejò bá lọ́wọ́ nù o, ó ní ejò ó nídìí ni ó láti wípé bí ikú ilé ò bá pani, tòde ò lè pani. Ó ní púpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n ń jí gbé yìí o, ejò wọn ó lọ́wọ́ nínú ni tí fi ń rìn. Ó ní àwọn tí ń darí dé láti ìlú òyìnbó padà sí Nàìjíríà láti wá bá wọn ṣọdún, olóhùn gbà á ládùúrà kí ọ̀tá ilé àti àwọn ọ̀tá amọ́niṣe àfàìmọ́niṣe ni kí wọ́n má ṣe rí wọn gbéṣe o, láti má lè fi orúkọ wọn àti ìlànà ìrìn wọn fún àwọn oníṣẹ́ ibi tí ń jìyàn gbé, nítorí wípé ó ṣeé ṣe kí wọ́n mọ̀ wípé owó ń bẹ lọ́wọ́ wọn láti lo ìlànà yìí kí wọ́n lè gbowó. Ó ní ìjínigbé yìí ni wọ́n ti mú lọ́kùnkúndùn bí iṣẹ́ òòjọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí Ruger sì bẹ̀ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí àti àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ìjọba ìpínlẹ̀ láti dákúndábọ̀ kí wọ́n fi òpin sí ètò ààbò tó ṣe ségesège nílẹ̀ yìí, ká lè ní ìfọkànbalẹ̀, kí àwọn ọmọlẹ̀ yìí lè sùn, kí wọ́n lè họrun dáadáa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ruger tó fi léde lórí ìkànnì ayélujára rẹ̀. Tó ẹ̀yin èèyàn wa, ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní. Títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tún rèmíì nílé iṣẹ́ wa, mo gbà á ládùúrà wípé ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá. Fúnmi Adénúgà lẹni tó múròyìn wá. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa, tẹ́ ẹ̀ ń fi comment, tẹ́ sì ń subscribe. Ọlọ́run Ọba kò ní padà lẹ́yìn ẹ̀yin náà o. Ẹ ṣeun o.
Ìròyìn fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀.
Lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited.